To TAMPAN Ogun State Chapter, dated today, 28th of July 2023, and signed by the Governor of TAMPAN Ogun State, Comrade Owolabi Ajasa JP, and the Secretary, Reverend Adesegun E. Adesina Esquire, the Secretary. Congratulations, sir.
Who did it? Oh my God. Ọlọ́run Ayọ̀délé. Ọlọ́run Ayọ̀délé. Ọlọ́run ìjọ ìrì o. Ọlọ́run bá tún dé mi o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ pàtàkì yìí, mo dúpẹ́ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn national body, mo dúpẹ́ lọ́wọ́ state, mo dúpẹ́ lọ́wọ́ president wa àti ẹ̀ báyìí. Ẹni tó ga jù nínú ẹgbẹ́ lélẹ̀. Ok, Dóńgó, mo dúpẹ́ lọ́wọ́ Dóńgó. So mo máa appreciate iṣẹ́ ìsìn yín, ìwàásù tẹ máa ń ṣe. Wòlíì ni wọ́n á pè yín torí pé Nigerian government, mo wish pé kọ́ rí yín bá a ṣe máa ń rí yín. Mo wish pé kọ́ lè máa ṣètọ́ nílùú òyìnbó, wọ́n máa ń fún wọn ní grant pé ẹgbà ó lè jẹ́ bíi 10 billion, torí pé iṣẹ́ tẹ̀ ń ṣiṣẹ́ tó pọ̀ ni láti fi lè ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ àti gbogbogbò. Wẹ̀, inú mi dùn púpọ̀ ní orúkọ Ọlọ́run abáláyé fún nǹkan tí bàbá ṣe lénìí. À fún ọ ní half a million, then every month a máa fún ọ lóúnjẹ àti 100,000 tí tó máa fàyè lẹ̀, tó máa fi fàyè lẹ̀. Ẹ kàn fún alákàntì ní tó máa gbóúnjẹ yẹn sí, tó máa lè fẹ́ gbóúnjẹ yẹn àti ṣírò oúnjẹ yẹn mọ́ every month. Ẹ take it bẹ́ẹ̀. Àwọn tó lóṣèlú á ní a sọ̀rọ̀ pé ẹ bọ́jẹ̀tì náà ní ká tó débí àti plan budget pẹ̀lú Ọlọ́run. A dẹ̀ ṣe nǹkan nípa pé afẹ́fi ṣàṣehàn. Ẹ lè rí mi níta, mi ò ń jáde, mi ò ṣe tó yẹ pé ẹ gómìnà ṣe dáadáa, ó ṣe dáadáa, àti pé ọmọ mi ti fẹ́ wá rí àti ọ̀rẹ́ mi ti fẹ́ wá rí i pé ẹ àwọn náà máa invite yín ní on the 8th of October. Ó jẹ́ gbúdọ̀ wá ń bẹ̀, ẹ gbúdọ̀ wá ń bẹ̀. Ìwọ ní MC ọjọ́ yẹn tó ìwọ ní MC, bàbá ní aláṣẹ ibẹ̀, ìwọ ní MC jọ yẹn. So invitation méjì lélẹ̀ ìjẹ ẹ. Then ìkejì tí àṣeyẹ ìní, mo appreciate ẹ. So a ṣe half a million náà láti fi support yín. Then continuously, nǹkan bẹ́ẹ̀ ká ṣe ni pé tàbá wọ àwọn àgbàlagbà tó wà ní ẹgbẹ́ tó wọn lè ṣe dáadáa, torí a máa rí nǹkan tó pé ẹ wá ní àwọn kan máa pariwo bẹ́ẹ̀ sì ẹ ayé fẹ́ yín púpọ̀ o. Bẹ́ẹ̀ tẹ́ wá sọ pé ẹ jẹ́ ṣàánú mi o, mi ò ní mọ́tò láti bí 30 years, kò pọ́n ẹgbẹ́ yẹn lé, wọ́n fẹ́ fi bẹ́gbẹ́ jẹ́ ni. Pásítọ̀ kan ò lè borí ní ẹgbẹ́ yìí torí ẹgbẹ́ yìí ti wà ká tó ní pásítọ̀ yẹn. Wọ́n lọ pé ẹ ẹni lọ mo bá yín tún lè ṣe ìyá kan, wọ́n lè ya gbọ̀ngàn kan, nǹkan tẹ́ lè ṣe ni. Irú ètò ẹ̀ṣẹ̀ dúró ní ìsìn báyìí, kí èèyàn kan sọ pé òun fẹ́ wá gba iyì ní ṣọ́ọ̀ṣì mi, kò possible. Pásítọ̀ yẹn kó tọwọ́ ọmọ yẹn bá ṣọ́. Mi ò morúkọ ẹ̀ torí mi ò morúkọ àwọn pastors. O ò lè fi yẹn gba iye ẹgbẹ́ Ọlọ́run yẹn ṣiṣẹ́ náà. Tó bá fẹ́ ṣe wá ṣe consultation. Ẹ̀yin bàbá, ẹ bá wa ṣe kínní, ẹ jẹ́ ká lọ. Iṣẹ́ ṣọ́ọ̀ṣì kọ́ nìyẹn. A kò fẹ́ fi máa parọ́ fúnra wa jẹ ni. Pásítọ̀ máa ń purọ́ púpọ̀, irọ́ pọ̀ lẹ́nu pásítọ̀. Pásítọ̀ fẹ́ ṣe miracle by force, nǹkan tí wọn Ọlọ́run rán fẹ́ ṣe by force. Irú ètò ẹ̀ṣẹ̀ lè ní sí protocol nìyẹn. Kí wọ́n ní bàbá nínú àṣekéré kan kàtà àwọn olójẹ́ bẹ́ẹ̀, àwọn olójẹ́ bẹ́ẹ̀, kí ni ẹgbẹ́ tó wà ń bẹ̀ lórí ẹgbẹ́ yẹn? Ẹ jọ, ẹ jẹ́ ká jọ lọ sẹ́tù kínní. Ẹ form foundation, ẹ fi wá sínú ẹ̀. Ok, àwọn àgbàlagbà ẹ wọ́n need help, ẹ gbà nǹkan tí mo ní ìpín.
Ó pè ju kí wọ́n máa gùn yín gàràgàrà